Ẹ máa wo wọn lòun ló ya ilé sẹ́rí pé píkṣọ̀ rẹ̀ lélẹ̀, ṣó ń rí dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, ẹ máa gbàdá ní fún mi ara tó ti yà lé.
Ó present eléyìí ní December last year. This Mummy G.O.
Eh? Ẹ bá ń wo bẹ́ẹ̀ yẹn, mélòó ló ń wò ó?
Mummy Folú Adébóyè.
Mummy Folú Adébóyè, ó ti fún wọn.
Ó ti present ẹ̀ fún
Ó ti fún wọn. Wow, that's great.
This Ọọ̀ni of Ife.
Bàbá Ọọ̀ni of Ife.
He has presented it.
Ó ti fún wọn.
He has presented it.
Bàbá wa Ọọ̀ni, ṣó ń gbé?
Bẹ́ẹ̀ni sà.
Eléyìí ńkọ́?
Sunny Adé, King Sunny Adé.
King Sunny Adé, ó lẹ̀ ti fún wọn.
Kò tí ì fún wọn.
Kò tí ì fún wọn.
Meet wọn.
Bàbá Sunny Adé, wọ́n ti yà yìí síbí o. Èmi àtọmọ ìlàjọ ń bọ̀ wá fún yín. Èwo tún lè.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Boy, look at this young man. Look at this young father, because bí ọkùnrin ní father. Wá, ó máa ń yọ ọkàn. Ṣé ẹ ó ti jẹun síkùn? God bless you. Mo rẹ́ni kejì ẹ̀bùn Olúwa Joseph Joshua. Ó wá ní about some weeks ago, maybe 2-3 weeks ago. Ó mú nǹkan kan wá fún mi, òun àtàwọn parent yẹ. Ó dẹ̀ yà mí lẹ́nu pé irú ọmọ yìí. Ihun tó gbé wá, ẹ bá ń wò ó, ẹ bá ń gbé nǹkan ló gbé wá yẹn, ẹ bá ń gbé wá. Ẹ wo irú ọmọ yìí sà, tó bá yá wọn á ní Nigeria youth are lazy. Wọn àwọn ọmọ eléyìí wọn lazy o. From his childhood, ẹ wá wo ohun tí ó ti ń gbé kékeré rẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò, ẹ ó jẹun ọmọ láyé.
Àmín Jésù.
Ọmọ yín ò ní parẹ́ ọmọ yín lójú.
Àmín Jésù.
Ee, mo ti jáwọ́ already, mo wá ní kí bá ń tún ra ọmọ yìí ló ṣe o. Ẹ máa wòran o. Yíyà yíyà, mo fẹ́ já bí Jackie Chan ṣe máa ń ja fíìmù nù kínní. Yíyà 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 yíyà, má ti jẹ́ ń jí owó. Ẹ jẹ́ ń sọ́dọ̀ jọ́ mi inú ẹja ṣe lé ní. Ẹ̀bùn Olúwa bí ẹ̀bùn Olúwa, ta ló ṣe léyìí? Who did this? Sọ̀rọ̀ òkè, ta ló yà á?
Èmi ni.
O sure?
Bẹ́ẹ̀.
Mi ì sure ọjọ́, irọ́ ni, ìwọ kọ́ ló yà á. Fídíò tó fi yà dáa, ṣó wà lọ́wọ́ rẹ? Fídíò tó fi yà ẹ́, o fẹ́ present bí fídíò ṣẹlẹ̀, òun náà ni, òun náà ni, òun náà ni. Ṣó ní fídíò tó ti yà á? Mo ní di fídíò tó ti yà á. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ẹ wá wo ohun tó ṣe o. Ẹ wá wo ohun tí ọmọ yìí ṣe o. Look at this, look at this little brother. Hey, máa wo, máa wo. Hey, yeah. Ọmọ ìwà àjẹ èèyàn. Ọlọ́run, àwọn ọmọ mi náà jẹ́ wọ́n rógolo, jẹ́ ọmọ mi ó rógolo. Ẹ bá ń yá. Hey, look at this brother, look at this wonderful man. Ẹ wo ohun tí arákùnrin yìí ṣe. Ó yá, ó yá, wá dúró síwájú ẹ, máa bọ̀ wájú ẹ. Ẹ wo ohun tí ọmọkùnrin ṣe. Ta ló ṣe lè nù kàn tó sẹ́gbẹ̀ẹ́ báyìí? Ta ló ṣe? Má parọ́ o. Ta ló ṣe? Ta ló draw ẹ?
Èmi ni.
Are you the one?
Yes.
Fídíò tó fi ṣe dà? Ẹ bá ń connect fídíò rẹ̀. Ṣó ní sound yẹn kan nú? Ó ní sound nú. Kí ni ẹ fi ń play? Kí ni dà? Ẹ sáré connect ẹ. Ẹ sáré connect ẹ. Ẹ dá mi lóhùn. Fídíò rẹ̀ dà? Ẹ̀yin abiyamọ o, ọmọ yóò jẹ́ èèyàn.
Àmín Jésù.
Èmi ìwọ̀nba tọ́lọ́run rán mi, mo ṣèwọ̀nba fún un. Ọlọ́run á dẹ̀ ràn ẹ̀yin abiyamọ kan lọ́wọ́ tí ẹ̀yin náà ó jẹ wọn mọ́ láti bá ń support ọ̀dọ́mọdékùnrin. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ah, ọ kí ni yóò so dáadáa o? Ooo. Ẹ sọ lè rí báyìí.
Ah, kò sure.
Kò clear o, kò clear. Ẹ kọ́ tiẹ̀. Ọmọ yìí, ó yá, gbé òkè. Ó fẹ́ present ẹ̀ fún mi. Ó yá, ọmọ yìí fẹ́ present àwùkíní yìí fún mi ni o. God bless you. Ọmọ kékeré yìí, ó lóun ló yà á. Ẹ dẹ̀ sure àwọn nǹkan míì tó ti yà ńkọ́? Ẹ dẹ̀ sure? Gbé lẹ́nà, gbé lẹ́nà, gbé lẹ́nà. Ẹ máa wo, wọ́n lòun ló ya ilé sẹ́rí pé píkṣọ̀ rẹ̀ lélẹ̀, ṣó ń rí dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, ẹ máa gbàdá ní fún mi ara tó ti yà lé.
Ó present eléyìí ní December last year. This Mummy G.O.
Eh? Ẹ bá ń wo bẹ́ẹ̀ yẹn, mélòó ló ń wò ó?
Mummy Folú Adébóyè.
Mummy Folú Adébóyè, ó ti fún wọn.
Ó ti present ẹ̀ fún
Ó ti fún wọn. Wow, that's great.
This Ọọ̀ni of Ife.
Bàbá Ọọ̀ni of Ife.
He has presented it.
Ó ti fún wọn.
He has presented it.
Bàbá wa Ọọ̀ni, ṣó ń gbé?
Bẹ́ẹ̀ni sà.
Eléyìí ńkọ́?
Sunny Adé, King Sunny Adé.
King Sunny Adé, ó lẹ̀ ti fún wọn.
Kò tí ì fún wọn.
Kò tí ì fún wọn.
Meet wọn.
Bàbá Sunny Adé, wọ́n ti yà yìí síbí o. Èmi àtọmọ ìlàjọ ń bọ̀ wá fún yín. Èwo tún lè?
The First Lady of Nigeria.
First Lady, ó ti fún wọn.
Senator Rẹ̀mí Tinubu.
Kò ì fún wọn.
Kò tí ì fún wọn.
Senator Rẹ̀mí Tinubu.
Bẹ́ẹ̀ni.
Màmá wa, màmá Rẹ̀mí Tinubu, ẹ wo ọmọ yìí, ó dẹ̀ ìyá yín. Màmá wa, ọmọ yìí rè o. Kí lórúkọ ẹ̀?
Mọ̀rẹ́ni kejì ti yà yín o. Èèyàn mélòó ló ń wò lọ́wọ́? Ó yá.
Governor of Ogun State.
Governor Ogun State.
He has presented it.
Ó ti fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Tinubu rè.
Tinubu.
Ó ti fún wọn.
He has presented.
Ó ti fún bàbá wa Tinubu. Ẹ̀mí mímọ́ o, ògo fún Jésù. Wọ́n máa ti lọ o. Ah, Ọlọ́run yóò bá ń gbé e lórí sókè. Ilé nǹkan.
Senator Adeola.
Senior Senator Adéọlá.
Adeola.
Ilé nǹkan.
Sade Adeniji.
Wow. Ilé nǹkan.
Professor Filani.
Wow.
He has presented this.
Ilé nǹkan. Ọmọ ìgbé dání bí ni.
This is the governor. This is the presentation of the Bẹ́ẹ̀ni, Governor Ogun State.
Governor Èkó. Ogun State.
Governor Dapo Abiodun.
Governor Dàpọ̀ Abíọ́dún, very good. Ilé nǹkan.
This is the owner of Twitter.
Ẹni tó ní Twitter.
Elon Musk, bẹ́ẹ̀ni.
Ó ti gbé fún wọn.
Kò tí
Kò gbé fún wọn. Ẹ pàdé.
Àmín.
Mélòó ló ń wò sẹ́?
8:30.
Irọ́ bẹ̀yẹn kọ́.
This is the deputy governor of Ogun State. Kò tí present ẹ̀ náà.
Ẹ̀mí mímọ́ o. Ilé nǹkan.
Professor Baba Peter Fatomilola.
Wow.
Ó ti present ẹ̀.
Ilé nǹkan.
This is the owner of Chagoury.
Eléyìí wá ń kọ́ báyìí. Eléyìí ń kọ́.
Àgbàlá Gabriel.
Eléyìí náà ló gbé wá yìí o. Ṣíàdà ṣíà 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 mi dà. Ẹ wò ó, ṣe ti rí nǹkan báyìí? Ọmọ ìwọ àlálùbáríkà. Dárúkọ ẹ, sọ school tó ń lọ. Mummy àti daddy ẹ ń kọ́ sọ́wọ́n àǹbí ni?
Bẹ́ẹ̀ni.
O sure? Are they here?
Yes.
Your parents are here?
Yes.
Can I see them?
Yes,
Ṣé wọ́n wà ní jìnnà jìnnà bá wà ń bí báyìí báyìí?
Wọ́n wà níbí báyìí.
Báyìí báyìí báyìí. Ó yá, call them, jẹ́ ká rójú wọn. Kán wá sẹ́yìn kínní kájú mi dà. Wow, look at the wonderful parents of this handsome boy. Ah, ẹ̀yin abiyamọ yìí, ẹ mà kú ìtọ́jú ọmọ yín o. Òun ló ṣe é. Wow, that means you have laid a good example for him. Ojú ọ̀nà tí ẹ tọ́ sí ìmọ̀ láìkí ẹ̀. Ẹ̀yin ò fọmọ tí ń lẹ̀ kó ló má darapọ̀ mọ́ ọmọ tán rán ní sìgá, tán rán nígbó. Ẹ jèrè ọmọ yìí. Ó yá, ẹgbẹ́ òkè, wọ́n fẹ́ present ẹ̀ fún mi. Mo ń bọ̀, fún mi fún mi. Wọ́n fẹ́ present ẹ̀. Wọ́n fẹ́ present award yìí fún mi, èmi nìkan tán. Èmi nìkan ló yé. Wọ́n fẹ́ present award yìí fún mi and I will so much appreciate it. Sí ògo fún Ọlọ́run. Èèyàn 4.2K ní ń wò yín lọ́wọ́lọ́wọ́. Èèyàn 4,200. Ọmọ yìí ó ti jẹ́ èèyàn. Ó máa èèyàn tí ń wò ní kọjú wájú báyìí. Ó yá, present ẹ̀ fún mi. Òun ló yá o. Ẹ bá mi appreciate ọmọ yìí, òun ló yá o. Ẹ̀yin tá a fẹ́ pẹ́, ẹ máa pè wọlé 07054900754. Ó yá.
My name is Morenikeji Joshua. I am 9 years old.
Gbé again. Again, again.
My name is Morenikeji Joshua. I am 9 years old and I'm a young artist. My ambition is to have my artworks in every home across the world. I have more than 190 pencil sketches to my credit. With this my pencil sketch, I am appreciating the effort of Pastor Gabriel Ademola Agbala Gabriel Global for his service to God and humanity. God bless you, sir. I love you, sir.
Dákun, n tó sọ, dákun jọ, mo mọ̀ gbé wá mi dẹ. N tó sọ, mo fẹ́ ní kó tún sọ ni. Ẹ dákun, ẹ má bínú, bíi pé ìgbé ìbòrí láyé mi. Ó yá, dákun, ẹ bá ń gbé òkè dáadáa, ẹnìkan wá sí ràn wá lọ́wọ́ ọtí. Ó yá, mò ń gbọ́, my dear, again. Sọ̀rọ̀ òkè díẹ̀ sí.
My name is Morenikeji Joshua. I am 9 years old and I'm a young artist. My ambition is to have my
You are how many years old?
9 years old.
Ọmọ ọdún 9. So gbọ́ báyìí, ọmọ ọdún 9, 9 years, 9 years. Mò ń gbọ́, carry on, go on.
My ambition is to have my artworks in every home across the world. I have more than 190 pencil sketches to my credit. With this my pencil sketch, I am appreciating the effort of Pastor Gabriel Ademola Agbala Gabriel Global for his service to God and humanity. God bless you, sir. I love you, sir.
Thank you so much. I am appreciating you, my darling boy. God bless you. Káre àkànní ọkọ ọmọ olókun ẹ̀sìn. Ọmọ bá díẹ̀ bá kú, mílíkì là á lu. Ọmọ gidigbo sílẹ̀kùn ẹ̀ bá ní kì ní ó wọlé. Sọ́tàn náà, ìwé láti sọmọ. God bless you. I love you. Wá, ẹ̀yin náà juwọ́ sáwọn aráalé.
Hello everyone.
Ẹ kú ẹ ṣé o, ẹ̀yin ará lé.
Ṣé mummy rẹ̀ rèé? Ah, ah, àti mummy àti daddy àtọmọ, gbogbo yín sàwà fine. Ògo ni kọ́lọ̀ ń jẹ́mi náà ò fine. Ẹ lọ, ẹ jẹ́ mi, ẹ sànú èmi náà kémi náà ò fine.
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua.
Eh? Mi sọ báyìí.
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua.
Prodigy. Níbo ni wọ́n ti lè rí bọ̀dá yìí? Ó yá.
Ẹ lè bá wa search fún lórí Facebook, Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist, lórí Instagram, Joshua 21, lórí TikTok, Taiwo Mo. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí gangan, Federal College of Education, Òṣèlè, Abẹ́òkúta.
God bless you, lovers. We love you. Thank you for this great and wonderful support. Thank you for watching this evening. This wonderful piece. More donations still coming. Èló náà wà?
112,500 each, àbí? Òsèǹtọ́ lọ́wọ́ lè ṣe kílẹ̀ ọ̀la tó mọ́. So àájẹ́ kan mọ táwọn yẹn bá dá fún wọn títí ilẹ̀ ọ̀la fi mọ́. So to God be the glory, I've done my part in a little way tí mo lè ṣe láti support. That is why we come online, so that ọ̀pọ̀lọpọ̀ náà tún lè rí. Wo màmá tí ń wò mí, ó jẹ́jẹ́ kí bọ̀dá yìí yá o, ó jẹ́jẹ́ wọn yá o. Tí bọ̀dá yìí bá yá o, Olúwa o, èmi rè kankan tó rí ọ̀yà mọ́ bẹ́ẹ̀. Jẹ́ bọ̀dá yìí yá o. Tí bọ̀dá yìí bá yá o, ògo rẹ̀ máa jí. Tí bọ̀dá yìí bá yá o, ìràwọ̀ rẹ̀ máa tàn. Ó ti yá èmi báyìí, ògo ti dé, star ti yà mí, ó yá very.